Mọ̀lánà Ṣéhù Ìjàkà bàbá wa, ọmọ Ṣùgbọ́n ìkùtà ń wí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ tẹ́ ẹ rò pé ẹ ti pàdánù Mukaila Sẹ̀wẹ̀lẹ̀, ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Elédùà, ó mọ̀ ti fi mí rọ́pò fún yín. Bàbá kú bàbá kù ni o. Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ tuntun tún ti dé o. Ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ wá wo Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ tuntun tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún yín. Ẹ wá wò ó. Ẹ gbára tọmọ kékeré ìdá kódà tí ẹ tún fẹ́ kọjá Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ gangan. Ẹ wá farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé, ẹ gbọ́n tọmọ yín sọ.
Mọ̀lánà Ṣéhù Ìjàkà bàbá wa, ọmọ Ṣùgbọ́n ìkùtà ń wí. Kò sẹ́ni kan paná èhé àlìbáyà nìkó. Ọmọ wọn ní sàárẹ̀, oníwàásí òdodo. Tí kì bẹ̀rẹ̀ nǹkan, àwọn ni wọ́n ń ṣe wá àti báwọn tó lábàá sùn lè ọgàn pa. Àwọn náà tún ṣe wá àti ìyẹn bá wọn lò ṣètúnjọ́ sí. Àwọn náà tún ṣe wá àti ẹ̀kiri. Kólórin Ìsìláàmù tẹ́ ń gbọ́. Wàláì òdodo ni. Òdodo sáà ń bá ojú rẹ̀. Adéwálé Ayùbá wọn balẹ̀jọ́. Nínú kẹsẹ̀ ìtọ́jú rẹ̀ ìwà dùn dáadáa. Ìyanu Ọlọ́run wà láì tí wọ́n títí wọ́n rẹ̀ nínú ìgboro. Owó mẹ̀kúnnù ó dé tán. Òpin ayé wà láì ó dé tán. Ìtàsẹ́wù Ádámù babalágége. Òun náà ń bọ̀ lẹ́yìn ìtẹ̀kiri. Ìtàn ṣéwù tán wí. Ṣéwù kàmọ́ kàmọ́ yìí dín Ìlọrin. Òun náà wà gbẹ̀yìn tó dé tán. Ẹ bá mi kí bá bàbá àfi dáadáa. Aláàjì nǹkan àfẹ́wẹ́lẹ́.
A ti ń gbọ́bọ̀ yẹn ó tó sísun bíi mẹ́ta. Arsenal ní òde kẹ́bọ̀ ọ̀dà kẹ́bọ̀ fín. Ló ti máa lídìí tébù bọ̀ o láti first leg. Tó bá di second leg báyìí, má tí ó kù mẹ́ta tẹ́tí rò Arsenal ni ó sì gbà pé.
Ẹ rí i pé kò sí yàtọ̀. Kíní tí mọ́mì wo kíní sẹ́wọ̀n, kíní wọyọwọyọ rẹ̀ tí mọ́mì hùn, ìrú kan náà ni. Bí ṣe máa kọrin Sẹ̀wẹ̀lẹ̀ rẹ̀, nǹkan kan náà ni. Ṣùgbọ́n abẹ́ ọba Elédùà kó fún ọmọdé lẹ́mìí gígùn àti àlàáfíà. Ibi Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ ò lè gbẹ́rù ẹ̀ dé, kọ́mọdé ò gbé jù bẹ́ẹ̀ lọ. Àti mọ̀ bóyá Mukaila ló bí ọmọ ẹ̀, torí pé níjọ́ tí wọ́n sin òkú Mukaila, a rí àkọ́bí ọmọ Mukaila tó jẹ́ ọmọ rẹ̀ gangan, a rí, ṣùgbọ́n àrọ́ ọmọ yìí bẹ́ẹ̀. Ó dàbí ẹni pé Ọlọ́run dá ọmọ eléyìí fún lẹ́bùn lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Torí ẹ̀ làwọn Yorùbá fi sọ pé méjì méjì lèèyàn, èjì lèèyàn rìn, èjì méjì méjì lọ́lọ́run dá yàn. Ẹ kú àmójúbà Mukaila Sẹ̀wẹ̀lẹ̀ tuntun o.